Ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa, lọ́pẹ́lọpẹ́ rẹ, Ọlọ́run. Ayé ò bá yẹ̀yẹ́ àwa, lọ́pẹ́lọpẹ́ rẹ. Ọmọ Yorùbá, a kú oríire lẹ́ẹ̀kan sí i. Tí bá sọ fún yín pé a kú oríire, kẹ́ mọ̀ pa ṣoríire ni. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, nǹkan kan ti ṣẹlẹ̀. Ah! Àwọn tó ní Nàìjíríà ò ní pín pé àràlà ńlá, ẹ pè wọ́n kọ́ súnmọ́ bí. Àwọn tó ní tí wọ́n yín mú níjọ́ kìíní àná pé entertainer ni wá, ẹ pè wọ́n kọ́ súnmọ́ bí. Àwọn tí wọ́n dẹ̀ sọ pé a fẹ́ wo ibi tó fẹ́ ṣe dé, ẹ pè wọ́n kọ́ súnmọ́ bí. Àwọn tí wọ́n wá sọ pé kò pé n tó ń ṣe yẹn o, aláìníṣẹ́ ni wọ́n o, ẹ pè wọ́n kọ́ súnmọ́ bí. Kẹ wá honourably kí ẹ bá wa bí báyìí pé ìwé yẹn gbà bẹ́ẹ̀, ẹ bá mi pè àwọn èèyàn pàtàkì, èèyàn gidi láwùjọ tó dúró ti ọmọ Yorùbá gbágbágbá, ẹ pè wọ́n kọ́ súnmọ́ bí kọ́ wá gbọ́. Ah, eléyìí tọ́lọ́run ṣe yìí ó kọjá kàrémí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí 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 báyìí, ọmọ Yorùbá, kò sí ohun tí ẹ lè gbọ́ anytime for now. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo lè má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn northern elders, from one meeting to another, from one meeting, ohun tí wọ́n dẹ̀ ń pè, wọ́n ti lọ dira àwọn fún ara wọn, wọ́n ti ń fi ọwọ́ wọn pín Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn northern elders, wọ́n ti ń ṣe ìpàdé. Kódà wọn kọ́ Ọ̀yọ́ pàdé yìí ṣe. Kí ní ìpàdé ìdá lórí? Òun ni wípé káwa Yorùbá tó lọ, àwọn làwọn máa kọ́kọ́ lọ fi wá sílẹ̀. Tí n bá sọ pé náà ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ ti dé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ àwọn pásítọ̀, lọ́wọ́ àwọn àfáà, lọ́wọ́ ẹ̀yin ìyá wa tẹ́ dúró, tẹ́ sùn, tẹ́ wó. Mo ní àwọn ìyá kan tó jẹ́ pé nínú ọ̀sẹ̀ kan wọ́n ń gbàwẹ̀ bí ẹ̀mẹ́ta nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo ní àwọn babaláwo kan tó jẹ́ pé bọ́ ṣe ń rúbọ, wọn ò dáwọ́ ẹbọ rírú lórí pé kílẹ̀ Yorùbá gba òmìnira. Ó ti wá dòótọ́ báyìí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á kíra wa kú oríire. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwọn Fúlàní ò kì í déédéé sọ̀rọ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ohun tẹ́ bá gbọ́ lẹ́nu àgbà Fúlàní ẹyọ kan, gbogbo wọn ni wọ́n jọ sọ pátápátá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n ti jẹ́ ká mọ̀ pé àwọn ọgọ́ ti ready àti lọ. Ṣẹ̀ríṣẹ́ Ọlọ́run, ohun tí wọ́n ń fọwọ́ líle mú tẹ́lẹ̀, ohun tí wọ́n ní kò ní ṣẹlẹ̀ láéláé, nísìnyí báyìí àwọn fún ara wọn ti declare sórí pépà wípé kí àwọn ọmọ àwọn lọ gbáradì iléyá. Ó dẹ̀ dùn mọ́ àwa gan nínú. Ẹ̀ tí gbọ́ nǹkan kan o, nǹkan bíi méjì sí mẹ́ta ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Ẹlòmíà máa sọ pé ẹnu ọmọ yìí ti dùn jù. My brother, mi lè má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Mò ń fàsìkò yìí sọ fún yín wípé Ọlọ́run ti ṣèyanu ju àtẹ̀yìnwá lọ. Yes, òmìnira ilẹ̀ Yorùbá, mi sọ pé òmìnira táwọn òrèrè yẹn ṣe o, òmìnira ti dé, ayọ̀ ti dé, ìfọ̀kànbalẹ̀ ti dé. Ọmọ Yorùbá, ah, gbogbo ẹ̀yin tí ẹ ti ṣẹnu àlùfàǹsá sí bàbá Akíntóyè, màá rọ̀ yín kẹ́ lọ máa tọrọ ìdáríjì, so that bá a ṣe fẹ́ wọ orílẹ̀-èdè tuntun yìí, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pé ẹ̀ẹ́rí lọ́kàn ẹ̀ ní débẹ̀. Torí àwọn kan wà, ojoojúmọ́ ni wọ́n fi ń sàtì bàbá Akíntóyè. Àwọn kan wà, ojoojúmọ́ ni wọ́n fi ń sàtì olóyè Sunday Igboho. Àwọn kan wà, ojoojúmọ́ ni wọ́n fi ń sàtì èmi ọmọ yín Mass TV pèsè nǹkan tí ẹ̀ ń ṣe yìí kò ní bọ́ sí. A ò wá sọ kankan lórí afẹ́fẹ́ ni. Ẹ mọ̀ kọ́ bí mo jọba kékeré yìí, ohun tí àwọn èèyàn ń dá lára lórí pé kí program tí mò ń ṣe yìí kó lè stop. Ah, tí n bá sọ síta fún yín, ẹ̀rù á bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Àsìkò ọ̀rọ̀ ìtìtò, ẹ mọ̀ pé mi ọmọ yín, tí n bá máa sọ̀rọ̀, mo máa ń mú ẹ̀rí jáde.
Ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń hùwà burúkú yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn la mú lọ́rùn ọwọ́. Èèlò lolóṣèlú fẹ́ fún yín? Ṣèbómìnira ló ti fẹ́ dé yìí. Ẹ̀yin tẹ́ gbàbọ̀dè, tẹ́ ń yọ́lẹ̀ ẹ̀dà, bó lẹ fẹ́ fojú sí báyìí? Ṣẹ́yìn náà ti wá rí nísìnyí pé olóyè Sunday Igboho, àwọn ọlọ́run fi iṣẹ́ yẹn wọ́n àti hún àti hùn. Olóyè Sunday Igboho, bàbá tiwa ni wọ́n, aláàánú àwa ọmọ Yorùbá ni wọ́n, aláàánú àwa ọmọ Yorùbá òun ni bàbá wa olóyè Sunday Igboho. Ẹni tó bá sọ pé wọ́n ti slow jù, kóun náà gbé ọkọ ẹ̀ síta tàbí kó gbé bàbá ẹ̀ síta. Our father has done a very well done job. Mo máa ka ọ̀rọ̀ táwọn àgbààgbà Fúlàní tí wọ́n sọ sórí newspaper last tó sọ, tí wọ́n sọ of recent báyìí báyìí. Mo fẹ́ kà á fún yín kẹ́ lè mọ̀ wípé ilé ti yá. Ẹ bá mi kí wọ́n o, àwọn akọni wa, kí wọ́n o, àwọn ẹ bá mi kí wọ́n o, àwọn akọni wa, kí wọ́n o, bàbá wa Ìgbòho, Ìgbòho ṣá o. Ẹ bá mi kí bàbá Professor, bàbá wa Akíntóyè o, ọ̀lẹ́nu púpọ̀ o, wọ́n ṣiṣẹ́ kárakára o. Ẹ bá ẹ já máa kíra wa kú oríire. I am filled with joy and happiness. I might not have the opportunity to say what I've heard, but bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ọmọ Yorùbá, ẹ lọ múra sílẹ̀. Ó jẹ́ kẹ́ mọ̀ pé káwọn àgbà Fúlàní kí wọ́n tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ kà yìí, kó tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí sí national newspaper, wọ́n ti fún ara wọn send signal sí gbogbo àgbáyé wípé lóòótọ́ lóòótọ́ a fẹ́ pín ni. Mo wá fẹ́ wo ohun tó kù tó fẹ́ dá wa dúró báyìí. Ọlọ́run ò ní dá wa dúró. Mo máa ń sọ fún yín, Ọlọ́run ló gbé Yorùbá Nation kalẹ̀, èèyàn kọ́. Ibi tó jẹ́ kẹ́yìn ti mọ̀ pé Ọlọ́run ló rìnrìn àjò yìí ni wípé ẹ wo ẹni tọ́lọ́run jẹ́ kó síwájú wa, bàbá wa olóyè Sunday Igboho. Owó ni wọn ò ní ni, ọkọ̀ ni wọn ò ní ni. Bàbá yìí, wọ́n ní opportunity débi wípé tó bá fẹ́ kó private jet jọ, bígbà téèyàn kó mọ́tò jọ, wẹ́rẹ́ ni. Ẹ mọ́tò ti fi lọ bàbá yìí ni. Ah, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Ọlọ́run, kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún owó kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o bàbá. Ah! Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, ẹni tó bá ní kò sọ Ọlọ́run, ó ti kú. Ní ohun tí mo fẹ́ kà síta fún yín yìí, ẹni tó bá ní kò sọ Ọlọ́run, ó ti kú, wọn ì tí ì sin. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Tẹ́yìn náà bá ti wá gbọ́ àwọn kìíní ìtàn, nǹkan méjì àbí mẹ́ta ni màá kọ́ yàn fún yín láàárọ̀ yìí. Ẹyọ kan bẹ́ẹ̀ ni mo ṣẹ̀fẹ̀ yàn yìí. Ah, ẹni téèyàn ń bẹ̀ pé jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, ṣe kínní yìí, jọ̀ọ́ ṣe kínní yìí, kó wá jóun fún ẹ̀wẹ̀ má ẹ̀wò, kó má dàbí pé ẹjọ́ Masbi ti pọ̀ jù, Masbi ó ti máa ń rojọ́ jù mọ́ kíní kan. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Lóòótọ́ gbá fowó ra data ni, bọ̀ mo fẹ́ kẹ́ mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí, ẹ ní láti support wa, ẹ ní láti support wa. Mò ń fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa Alhaji Olúmẹ̀gbọ́n. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ṣetán láti ra speaker tí mo ní mo need. Mi tí mi sọ full details. Tí n bá ti lọ ra speaker yẹn, tí mo ṣe everything, ẹ máa mọ̀ wọ́n, torí wọn kì í ṣèyàn tó máa ń fẹ́ kéèyàn dá ó tẹ̀. Bí mo ti dárúkọ wọn kàn like ọ̀n kì í ṣe ẹni tó máa ń ṣòye àṣehàn. So now, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ṣe padà bọ̀ wá sọ̀rọ̀ lórí wọn, ìyẹn mo máa dìídì ṣe show kan fún wọn ni. It deserves more than that. Now, ẹ wá gbọ́ nǹkan tí àwọn northern elders sọ. This is Vanguard News. Kò sẹ́ni tó máa gbọ́ news Vanguard tó máa sọ pé irọ́ ni, tàbí Punch or Sahara Reporters. Now, North must prepare for possible ìpínyà, says Professor Luga. Mi ò fẹ́ fòyìnbó sọ separation yẹn ni. For possible ìpínyà, that is the headline. Ẹ bá gbọ́ o, by Ogala Ibrahim, Professor Sani Abubakar, Lugga, the fifth Waziri Katsina, has called on the northern region to unite and prepare for self-determination, much like their southern counterparts. Ṣé ń gbọ́? Waziri Katsina ló ń sọ̀rọ̀ yìí. Táńjó kájájú ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Waziri Katsina òkèrè. Àwọn Waziri ló wà lẹ́yìn Buhari nígbà tó fẹ́ ṣe president. N táwọn eléyìí bá sọ, gbogbo ilẹ̀ Haúsá ló sọ, gbogbo ilẹ̀ mọ́tọ́ pè ní Waziri. Now, wọ́n ní speaking at a community engagement event organized by the Coalition of Northern Group, CNG, kẹlẹ̀bọ̀ kò sí ìyàn ekere, in Katsina, Lugga stressed the need for Northern to brace themselves for the possibility of separation from Nigeria, reflecting on the persistent calls for secession, yes, from the south. Nígbà tí wọ́n rí nǹkan tí olóyè Sunday Igboho ṣe, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè má tí mọ̀ nǹkan tí Chief Sunday Igboho lọ ṣe ń bẹ̀ yẹn. Àwa mọ̀, ṣùgbọ́n a ò ní sọ nísìn, a ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó dìgbà tí wẹ́ẹ́ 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 má jẹ́ sọ̀rọ̀ jù. Now, máa yẹn ní Lugga lamented the lack of unity among northerners in defending their rights, contrasting it with the determination of group like the Biafrans. Ṣe pé ó rí máa yẹn pé ẹ máa gbọ́ o. He urged the North to learn from the proactive measures taken by southern states, particularly in addressing security challenge. He noted that while the security situation in the south is less severe, they have formed regional security force like Amotekun while did not remain passive. Problem ayé tiyín nìyẹn. Ọmọ Yorùbá làwa, àwa ò ń ṣe ẹranko. Ẹ̀yin ni ẹ̀yin lẹ̀ ń bá màálù sùn tí màálù ń dó àwọn ìyá yín. Now, referencing historical concern, Lugga highlighted, Lugga ṣé highlighted lọ́fẹ̀ẹ́ kọ yìí, wọ́n ní Lugga highlighted the apprehension of early Nigeria leaders about the amalgamation of the North, South, North and South, a union that he argued remained fragile. He warned that without preparation, the North could struggle to survive should the South succeed in breaking away. CNG National Coordinator Jamiu Charanchi, ṣé orúkọ nìyẹn? Ẹ máa gbọ́, láì ṣe wúrẹ́ kéèyàn máa jẹ́ Ṣàránṣí. Kábíyèsí Elédùmarè. N tá à ń sọ nìyẹn. Yorùbá dùn lédè, ó dùn láṣà, adùn níwà. Ẹ máa gbọ́ o. Kí lẹ ja ẹ ẹ ọ ní coordinator Jamilu Charanchi also emphasized the urgency of community-led action to address Nigerian socio-economic and security challenge. He criticized the country leadership. Ẹ rí i pé bàbá yìí ó gbádùn, ó ń takù leadership Tinubu. Ṣé ó kúngbà tí Buhari lo 8 years? Mo máa ń sọ fún yín, àwọn Fúlàní alábòsí ni, mọ̀nàfìkì ni wọ́n, alábòsí ni wọ́n. They are full of hypocrites. Nígbà ayé Buhari tó ń pa lógúnlógún, tó ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, níbo ni wà ní Wàzírí jàkújàkú yìí wà? Níbo ló wà? Ìyẹn làwa ṣe ń sọ fún bàbá Tinubu pé gbogbo àwọn tí ẹ rí, wọn ò nífẹ̀ẹ́ yín, owó ọwọ́ yín ló fẹ́ gbà. Wọ́n mọ̀ pọ̀ ọwọ́ yín lágbára wà báyìí. Kò sẹ́ni tó ń bó lórí burúkú èèyàn ṣe. Òun lẹ́sìn tí owó ṣe sáwá bá yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń fi yín já contract, wọ́n fi yín já oríṣiríṣi nǹkan. Wọ́n wá bá yín ya fọ́tò, wọ́n á máa sọ àṣẹ bàbá ẹ̀ máa wọ bàbá yín bá wọn sọ̀rọ̀ àti kíníkan kíníkan. Ìjẹkújẹ táwọn wèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn wèrè yìí tó ń rí jẹ lára president ni ò jẹ́ kí wọ́n lè sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹgbọ́n nǹkan tí màá yìí sọ ṣe ipá lábòsí ni wọ́n. So o nígbàgbọ́ ní current Leadership, but ní kò ń ṣe Buhari ló ba Nàìjíríà jẹ́ ni. Ṣáwa Yorùbá sọ pé a fẹ́ lọ tẹ́lẹ̀? Ṣá sọ pé a fẹ́ lọ before Buhari came to power? Bó tiẹ̀ jẹ́ pé àtàyè Jonathan ló yẹ ká ti pariwo bọ̀, a sì ń wò pé ó máa da, ó máa da, ó máa da. Nígbà tí olórí burúkú Buhari ìdẹ́gbẹ̀ tó jẹ́ pé ó ní káwọn family ẹ̀ máa pa wá ni, tó ń pa lógúnlógún, tó ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, kí akọni wa, bàbá wa kó tó dìde, kí gbogbo àwa ọmọ Yorùbá tó ránṣẹ́ Sunday Igboho ṣe pé ó yá, ẹ lọ bàbá, ẹ dìde, wá gbèjà wa. Àwọn olórí burúkú people, ẹ máa gbọ́ o. CNG National Coordinator Jamilu Saranshi, tíyàn rí ló ń jẹ́ Saranshi, also emphasized the urgency of community-led action to address Nigerian socio-economic and security challenge. He criticized the country leadership for prioritizing election over the nation. Ṣé ìpáà náà sọ ń gbà yẹn? Ṣé àsọ? Ṣé ẹ̀rí báyìí nísìnyí? Ohun táwa ń sọ ń gbà yẹn pẹ̀lẹ́ ṣọ̀kọ̀ ló kù tí àwọn ọmọ àlè Yorùbá kan tó ń ti bàbá Tinubu síwájú torí nǹkan tó fẹ́ rí jẹ tí bàbá yẹn bá débẹ̀. Nísìnyí báyìí, 95% àwọn tó ń ti Tinubu ń gbà yẹn, ẹnu wọn ti wọ̀wò, wọn ò lè sọ̀rọ̀ mọ́. Ó tiẹ̀ tó àwọn tó pe àwọn ní aṣíwájú beggars. Who is hearing anything again? Gbogbo kò tí sẹ́ni tó wà nínú aṣíwájú bloggers tí ò tí jáde wá ṣépè fún Tinubu. Quote me wrong. Kò tí sẹ́ni tó wà nínú aṣíwájú bloggers tí ò tí padà lẹ́yìn Tinubu. Now gbogbo yín dá wàhálà lẹ́tọ̀ ẹ̀ mórí mù. Ṣèbí nǹkan táwa ń sọ ń gbà yẹn lélẹ́yìí tẹ́ ẹ attack Yorùbá Nation torí ìjẹkújẹ, nítorí àfẹnujẹ fẹnu gbolẹ̀. Ọlọ́run wá mú gbogbo yín, ẹ̀ rí nǹkan kan jẹ. Mo sọ, mo ní bògo ti ń jẹ́ tọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ campaign, Ọlọ́run máa lo agbára yẹn gé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ sì máa wọ ẹ̀wọ̀n tó ẹ pẹ́ wọ̀n lẹ máa wà títí tí Yorùbá Nation á fi dé, torí ẹ ti fi àwọn èèyàn sí inú ẹ̀wọ̀n ayé already. Ẹ kẹwé tó ń ta báàgì rice nísìn, ẹ wo tó ń ta ike ọ̀dà. Èèyàn mélòó ló lè afford rice nísìn? Ẹni tó ń gba 70,000 gan, ṣó lè ra rice? Rice kàbà 120,000, close to 120K. How many people can afford it? Not to talk of other things. Nígbà tá à ń sọ ń gbà yẹn, kẹ̀yìn lórí burúkú ọmọ ọmọ ojú ọ̀rọ̀ láàrí ìṣẹ̀lẹ̀ ń ṣe wọ̀nrọ̀wọ̀nrọ̀wọ̀nrọ̀. Ṣèbí tíyọ̀ bá jáde síta, ó máa ń gbọ́n ni. Ẹ̀yin lọ sáàbùrọ̀, ẹ̀ ń lọ Amẹ́ríkà, ẹ̀ ń lọ Germany, ẹ̀ ń lọ gbogbo ẹ̀. So ẹ rí nǹkan tó dáa mú wálé. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà greedy, ẹ̀yin olórí burúkú ọmọ àlè. Leadership for prioritizing election over the nation future and urge communities to take charge of their destinies through collective action. Ṣe rí i pé nǹkan táwa ń sọ òun ni Waziri yìí sọ nísìn? Kó tó di pé mo bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, kí n tó sọ eléyìí, ẹ ká díẹ̀ ká polówó ọjà. Ó ṣe kókó, ó ṣe pàtàkì.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026.
65000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea. Gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣé ẹ̀yin náà ti gbọ́ polówó ọjà yìí? Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, kò le dáadáa, o fẹ́ àdódùn, o fẹ́ pẹ́ lórí ẹ̀, ìwọ tó bá ní kidney problem, heart problem, prostate cancer, ulcer, anything, fruit of the womb, ẹ pè Láàólà Bitter Tea, ẹ lò ó kó jẹ́rìí sí mọ́ tiwantiwa. Now back to issue. Ọmọ Yorùbá, à ń pín ọ̀rọ̀ yìí léré, ó ń láwẹ́ nínú. Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá? Mo play fídíò kan fún wa ní àná níbi táwọn ọba, àwọn the same ọba wa yìí, níbi tí wọ́n ti ń sunkún, tí wọ́n ń jà sí salary, tó ń pariwo. Under normal circumstances, tó jẹ́ kí ọba wà lábẹ́ governor, kàmáì tí wàá sọ pé local government chairman. Ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa, ẹ lọ sun ohun mẹ́rin tọmọkùnrin ń sùn. Kó tó di pé màá bọ́ sórí kókó ọ̀rọ̀ yìí, ẹ má gbàgbé, mo sọ fún yín, mo ní a fẹ́ ra studio equipment, a dẹ̀ ní di 6 million plus. As a matter of fact, àtìrẹ́ni promise wa ní 1 million tí mo dẹ̀ mọ̀ pọ́ máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Àtìrẹ́ni promise wa tọ́nà àwọn máa fún wa. Ẹ má wò wá níran, ẹ má wò mí ọmọ yín máa Masb TV níran. Fóònù tí mò ń lò yóò gbádùn yá, kò gbádùn. Tẹ bá rí, ẹ máa káàánú mi. Òun náà ni mo tún struggle dọ́wọ́ ẹ pé ìṣẹ́jú ìṣẹ́jú mo máa ń tap ẹ̀, screen ẹ̀ ò dáa, kò wá òkè. Ẹ bá wò mí ràn ẹ́ kàtírẹ́ni fún fẹ́ fún wa ní 1 million sí òkun 5 million plus. Ẹ bá wò mí ràn, close to òkun bí i 5 million. Kàrà mixer, kàrà gbogbo nǹkan tó yẹ kàrà, desktop, air conditioner, standard generator. Ẹ má wò mí ràn. Fẹ́yìn tọ́lọ́run bá bùkún fún, tẹ́ bá fẹ́ dá síṣẹ́ Olúwa, ẹ kẹ́ support mi sórí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu, orúkọ tẹ́ máa rí lórí ẹ̀ nìyẹn o, 0214168704. Fẹ́yìn tẹ́ bá fẹ́ wá pè mí, bóyá ẹ fẹ́ fún mi ní information tàbí ẹ fẹ́ fún mi náírà àbí ẹ fẹ́ fún mi ní dọ́là, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70, 021416870. So tí tẹ́ bá dẹ̀ get ẹ̀, tí ẹ bá rí mi pè lórí fóònù, ẹ try kẹ́ message mi, +229 57 74 79 70. Ẹ pè mí sórí ẹ̀, kẹ́ bá mi sọ̀rọ̀ fún polówó ọjà, fún àmọ̀ràn, fún anything. Now, ẹ jẹ́ wá play kíní fún yín.
Babangida olórí burúkú, orí wíṣẹ́ àwọn èrè ń jókòó sí. Gbogbo owó tí Babangida wa jí kó tó kó lọ òkè òkun, kó lọ gbẹ náà, orí wíṣẹ́ ló padà gbèsè ayé, ó parí ìgbésí ayé ẹ̀ sí. Ẹ ọkàn wọn ò balẹ̀, ọkàn gbogbo àwọn bàbá wa náà, àwọn bàbá wa náà, ọkàn wọn ò balẹ̀. Wọ́n ti ṣèjọba náà, wọ́n ti ṣe president rí náà, ọkàn wọn ò balẹ̀.
Ṣíyọ̀ ẹ̀yìn kàyí gbogbo àwọn Ọlọ́run ọba alágbára. Mo ní àwọn ẹ̀gbọ́n kan tí wọ́n ti ṣe federal honorable rí, wọ́n ń tọrọ owó nísìnyí. Èpè mẹ̀kúnnù dá wọn láàmú, wọ́n ń tọrọ owó kiri jà olórí ibú wọn ọ̀dẹ̀ ní ronú náà. Ọlọ́run gbọ́, mo lẹ́gbọ́n kan tó ti ṣe, ó ṣe federal honorable fún ọdún 8. Àǹtí, wọ́n ń tọrọ owó lọ́wọ́ mi sí ni. Mo fọlọ́ ń búra, èpè mẹ̀kúnnù ni. Mo tẹ̀ láwọn kan náà táwọn náà ṣe speaker tó ń ṣe state honorable, wọ́n ta gbogbo nǹkan tó ń rí láyé ìjọba yẹn, wọ́n tún ti ń tọrọ owó. Àìmọye alága káṣù tí ń rìn kiri ní ìsìn náà jẹ́ nǹkan kan mọ́. Mo fọlọ́ ń búra.
Ṣèbí kan lẹ́lẹ́ra rẹ̀ lọ́wọ́ ẹ̀ sí àwọn Jonathan ní Jonathan máa lọ.
Ọlọ́ọ̀bá ń gbọ́.
Tíjọba ń lé káàkiri.
Ọlọ́run ẹ bẹ́ẹ̀ ni, ọlọ́gbọ́ honorable kan náà tó kówó jẹ olórí burúkú, gbogbo nǹkan tó lọ padà fi yáwó, ó dòlò sí ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe gbọ́, ẹ̀yin lóṣèlú tẹ̀ ń tọ́jú mẹ̀kúnnù, ẹ̀ dòlò sí kẹ́yìn ni. Ẹ̀yin lórí ibú yìí, àwọn mẹ̀kúnnù ni wọ́n padà jẹ property yìí, kò ní dáa fún yín.
Ẹ̀yin náà ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá wa Chief Sunday Igboho sọ ń bẹ̀ yẹn. Ṣé ọlọ́pàá ni? Ó jẹ́ kélé tiẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn olórí wa ńlẹ̀ Yorùbá. Gbogbo owó tẹ̀ ń kó, gbogbo nǹkan tẹ̀ ń jí kó, gbogbo gold tẹ̀ ń wà, gbogbo everything náà, ẹ máa fi lẹ́sàáyé lọ ni. Ẹ ṣe fi ti Babangida kọ́gbọ́n, ẹ ṣe fi ti Babangida fi kọ́gbọ́n. Gbogbo nǹkan tó jí láyé ẹ̀, orí wíṣẹ́ àlówà báyìí. Kò lè dá jókòó, kò lè dá dìde, kò lè dá tọ̀, kò lè dá ṣe anything. Ó dàbí kéèyàn wà bí òkú ayé. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní ṣèmi àti yín lòkú ayé o. Ẹ wo ibi tí Babangida end everything sí. Then ẹ wá fìyẹn kọ́gbọ́n. Àìmọye àwọn bàbá wa náà lẹ Yorùbá tá a mọ̀ tá a kò fẹ́ sọ tí wọ́n síta, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń tó ń bá wọn jà ó worse ju tó ṣe Babangida lọ. Still yet, ẹ tún sì yarí pé ẹ fẹ́ máa fìyà jẹ mẹ̀kúnnù. Ẹ mọ̀ pé tá a lọ bá lọ, àbọ̀ ń bọ̀. Kò mo fi Ọlọ́run búra fún ìgbẹ̀yìn tẹ̀ ń wò mí, kò nú àwọn bàbá wa ní kọ̀ọ̀kan láti jẹ́ kí Nàìjíríà, láti jẹ́ kí ilẹ̀ Yorùbá kúrò lábẹ́ Nàìjíríà. Mo ní àwọn video evidence kan lọ́wọ́ níbi tí àwọn òyìnbó kan tó ti ń bá àwọn bàbá wa kọ̀ọ̀kan wa gold, tó ń wà live, tó ń wa gold live and direct. Àwọn fídíò kan wà lọ́wọ́ mi tí mo lè mọ̀ pé àwọn ẹni ò lè lọ wa gold yẹn tí ó bá lọ́wọ́ àwọn bàbá wa kan nínú ẹ́ nílẹ̀ Yorùbá. Ayé gbogbo, almost gbogbo àwa ọ̀dọ́ ni ayé everybody ti bàjẹ́ tán. Àwa díẹ̀ díẹ̀ lọ́lọ́run kọ́ wò pé torí pé yìí wà lórí òótọ́, mi ní jẹ́ kébi pa ẹ́. Àwa náà wà náà tí ebi ń pa. Ṣé torí pé ẹ̀ rí kámẹ́rà, pé ẹ̀ rí face mi báyìí ẹ́ tiwa tún sì dájú tàwọn kan lọ. Àwọn kan wà tí wọ́n tiẹ̀ lè jẹ oúnjẹ ẹ̀kan. At least àwa sì ń jẹ oúnjẹ ẹ̀kan ìdè ẹ́ ẹ̀kan ni. Mi tí ì fi kankan pọ ẹnu báyìí. Tó bá fẹ́, tó bá di ọwọ́ aago 4, 5, màá wá jẹun, màá mu omi dáadáa, ó tún di ijọ́ kejì. Sí gbèsè ayé nìyẹn. Àwa tún dúpẹ́. Àwọn kan wà tó jẹ́ pé wọn ẹ̀ẹ̀kan táwa sì ń rí jẹ yẹn, wọn ò lè jẹ, torí irú àwọn yẹn làwa ṣe pariwo. Bàbá wa olóyè Sunday Igboho, ìyẹn lẹ fi máa mọ̀ pé ń tọ́lọ́hùn lè ṣe òsì, ń tọ́lọ́hùn ní ṣe ló pọ̀. What God have the capacity to do is uncountable, but what he will not do is also uncountable. Wọ́n wá gbé Ọlọ́run lé gbogbo yín lọ́wọ́. Ẹlòmíà jókòó, á níbi tọ́ka bá wà lóúnjẹ tí máa wá ń ba dey play. Ẹlòmíà sọ pé ẹ ń pọ́ Ọlọ́run á ṣe kí lè ní tó ṣú, Ọlọ́run á pèsè owó fóun, kò dẹ̀ ní jáde nulẹ̀. Wọ́n wá fi ẹ̀sìn, wọ́n fi yà ènìyàn wèrè. Leader Nàìjíríà mélòó lẹ́rí tó ń practice ẹ̀sìn? Wọ́n gbogbo wọn ni wọ́n mọ bó ṣe ń lọ. Wọ́n wá ń lo ẹ̀sìn as weapon, wọ́n ń fi ẹ̀sìn fi bá wa jà. Kí ló wá ṣe? Wọ́n wá lọ wá àwọn ọmọ Fúlàní tí wọ́n ti gbọ́ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tẹ́ rí tó ń polówó Islam online, mo ní àǹfààní láti sọ fún yín pé 85 to 90% of them are Fulanis. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ tó bá sọ, irinṣẹ́ Fúlàní ni wọ́n. Kò ń ṣe gbogbo àwa tá a gbọ́ Yorùbá la jẹ́ ọmọ Yorùbá. Àwa tá a jẹ́ ojúlówó ọmọ Yorùbá àpọ̀.
Àwọn Fúlàní ti wá rí wípé nǹkan ẹyọ kan táwọn lè fi bá wa jà ní káwọn kọ́kọ́ gbà nǹkan agbára tó wà lọ́wọ́ wa. Chàchàchàchàchà, ilẹ̀ Yorùbá ló wà. Kí Fúlàní na ìbọn, kó yìnbọn fọmọ Yorùbá, kí òun fún ara ẹ̀ kó dẹ̀ kó gbogbo ọta ẹ̀ jẹ, ilẹ̀ Yorùbá ló wà. Kó yìnbọn fọmọ Yorùbá, kọ́ta yẹn bàbá ẹ̀ kó yí padà, kó lọ bẹ́ni tó yìn, ilẹ̀ Yorùbá ló wà. Kó yìnbọn kó fẹ́ dànù, ilẹ̀ Yorùbá ló wà. Kó tẹ okó bọn kó má dùn, ilẹ̀ Yorùbá ló wà. Kó yìnbọn kíbọn yẹn explode, ilẹ̀ Yorùbá ló wà. Ẹ́ àwa torí ẹ̀sìn, à ń torí ẹ̀sìn, àwọn èèyàn wá ń kú bí ẹdìyẹ. Àwa ọmọ Yorùbá, ọmọ aládé tọ́lọ́ ń dá pé tọ́lọ́ ń dá wa pẹ̀lú gbogbo nǹkan tá a máa fi lò gbésí ayé wa, ẹ̀rẹ̀kẹ́ wá jẹ́ káwọn ọmọ Fúlàní kó gbé ẹ̀sìn lé yín lórí. Religion is a good thing. As a matter of fact, religion is expected to be way of life, but àwọn tẹ́rí tó gbé Islam dání nílẹ̀ Yorùbá lè níyì, 95% tí wọ́n Fúlàní ni wọ́n, wọ́n sọmọ Yorùbá. Wọ́n ń lo ẹ̀sìn yẹn àti irinṣẹ́ láti bá wa jà. Mo listen sí brother mi MS lánàá, Àkànbí Ọlọ́ba, Anla side chick, Bluetooth yansh àti bàbá bàbá wọ́n pọ̀ bẹ́ẹ̀. Lóòótọ́, nǹkan tó ń ṣe kò ń sípa support ẹ̀ or anybody support ẹ̀, but ohun tí wọ́n ń sọ, tẹ bá gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò, òun ló ń ṣẹlẹ̀ sìn. Gbogbo àwọn Fúlàní tó ń pààyàn yẹn, wọ́n á máa pe Allahu Akbar kí wọ́n máa dú orí èèyàn. Wọ́n believe páwọn já fọlọ́run ni. Ṣé àwọn ẹranko táwa fẹ́ máa bá gbé nìyẹn? Tẹ́yìn bàbá wa tẹ́ bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ó máa dé stage kan tẹ́ pé ọba mi á gbé á ṣe adé, á sá lọ ní ohun táwọn Fúlàní máa fi ojú wọn rí. Kò sáwa ọmọ àwa kẹ̀, kí làwa lè ṣe fún yín? Kí la lè ṣe? A lè ṣe kankan ju ká máa parí, ká máa create awareness lọ. Ṣùgbọ́n àwọn Fúlàní tẹ̀ ń bò má bẹ́ yẹn, ẹ máa rí i pé ó máa dé stage kan, Fúlàní àdé ìyọ̀bọ̀n á pa ọba mi níwájú gbogbo ayé. Ṣe bó ti ń ṣẹlẹ̀ báyìí, Fúlàní ti ń pọba, wọ́n ti ń polóṣèlú, wọ́n pa businessman, wọ́n pa common person. Ṣé kò wá jẹ́ kó rí gbogbo wa pé kí a sowọ́pọ̀? Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè tó bá já, ṣèbẹ́ ti gbọ́n nǹkan tí Professor Olùgá sọ, tó jẹ́ lára àwọn representative àwọn northern elders. Ṣèbẹ́ gbọ́n tó sọ? Ó ní káwọn ọmọ àwọn lọ múra lẹ̀ fún possible separation. Kẹrin pé ó fi possible síwájú ẹ̀, kẹ́ lè mọ̀ pé ó mọ tó ń sọ. Once again, fẹ́yìn tẹ́ bá ń wò mí fúngbà àkọ́kọ́, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alogun Masika. Ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, kẹ́ kọ opinion yín sí comment section. Ntẹ bá rò bóyá ẹ gbọ́ kọ̀ọ̀kan tàbí nǹkan tó yẹ ká sọ nínú ètò yìí tí a sọ, ẹ bá wa kọ sí comment section, tàbí kí ẹ contact nọ́mbà tí mo pè lẹ́ẹ̀kan yẹn, +229 5774 7970. Ẹ bá pè tí ó bá lọ, ẹ send message, +229 5774 7970. Odò àgbà kò ní.